Gẹ́gẹ́ bí ìròyìn tí mo gbọ́, wọ́n ní Fàsásí wọ́n ló sùn kò jí ni.
Wọ́n yan aláyẹ̀ ń bọ̀ ni ìbọn ló pa.
Ìbọn báwo?
Ọ̀tá ló pa.
Ìbọn ló bá Fàsásí.
Ìbọn ló bá àbí sóò gbọ́ ni ọ̀dẹ sóò gbọ́ ń gbòòrò ní lọ ni.
Mi ò gbọ́.
Bàbá ọ̀tá ló pa o.
Kí ló ń sọ pé kèmí á joyè fún? Nígbà tí a mọ̀ pé wọ́n yìnbọn fún Fàsásí, ó ràn Fàsásí tí gbogbo agbégúlé, wọ́n yìnbọn fún ìbọn wọlé rẹ̀ kú. Kí ló ń bẹ̀ ń pé kí joyè fún?
Bàbá.
Wọ́n fi kú lọ̀ mí ni mi dẹ̀ ní gbà. Kí ló ń sọ yìí? Ó pẹ́ kó tó lọ. Wá èmi ò joyè mọ́ o, yóò jẹ́ ní ti ìmọ̀wọ́ mi lókèrè o. Anybody lè wà mẹ́ kí n ká ó sókè fún o. Tuálè ni ma kò sí nǹkan tó jẹ́ bí ju tuálè lọ. Kó máa lọ wájú màá máa tẹ̀lé lẹ́yìn.
Pidán pidán.
Mr. Magic.
Mr. Magic.
Mr. Lati.
Mr. Magic.
Ó gbóná fẹ́lifẹ́li.
Pidán pidán.
Agbára ló wá wá.
Bẹ́ẹ̀.
Agbára.
Ẹ̀rín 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 ni. Ó yá, ẹ̀rín ta. Ó yá. Ẹ̀rín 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 ẹ̀rín.
Gbénga, Títí, Bísí, mo fẹ́ rí báyìí. Wọ́n ti dé o. Gentleman, èmi ò kì í ṣe 419, mi ò kì í ṣe oníjìbìtì. My name is Mr. Magic. N tó bá torí ẹ̀ wá gangan ni kò sọ.
Báwo lẹ ṣe mọ nǹkan tí mo ń rò lọ́kàn?
Kò sí ìfọkànkan nínú ròmádìẹ tí àwòdì ò mọ̀.
Ẹ ti nà mí pa Ọlọ́run. Gbogbo nǹkan tó wà lọ́kàn mi tí mò ń rò gọ́gọ́gọ́ lẹ sọ jáde. Kódà ó wọ̀sí jù bẹ́ẹ̀ lọ, mi mọ bẹ́ẹ̀ ṣe mọ kẹta. Ó tí mo fẹ́ gọ́gọ́, mo fẹ́ joyè ni. Èmi ni nọ́mbà 1, èmi náà fẹ́ fún. Àwọn ẹ̀rẹ́ ti pariwo lọ́tún lọ́sì. Ẹ̀ tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ikú ìbọn ló pa. Wọ́n á ní pé mi ò ní jẹ, wọ́n á ní kí n má sà. Wọ́n dẹ̀ fún mi lọ́rùn, fún mi lọ́rùn, fún mi lọ́rùn. Àwọn kan náà júwèé bí pé tí n bá débi kò sí nǹkan kan tẹ́ ẹ̀ ní ṣe fún mi láti ro mi lágbára. Wọ́n dẹ̀ wá fún mi ní nǹkan tí ìbọn ò ní ràn mí láéláé tí mi ní kú. Ìyẹn tó gbé mi débi ọ̀gàn yẹn.
Láìnú ẹ, yọ àwọn ẹ̀ síta, dá padà, fọwọ́ ṣojú ẹ báyìí.
Kí lẹ rí?
O ṣe ń dáùtù mi àbí? Pè kan nínú àwọn ọmọọṣẹ́ wa.
Àwọn méjèèjì ń fetí ara wọn gbọ́, èyí tó bá yára débi inú wọn ń sìn. Ó mo jẹ́rìí ọmọ mi, ṣẹ́gìrì létí ló ń bọ̀ yìí.
Ṣẹ́gìrì létí.
Ó nìyẹn ẹrù ńlá. Ó rí àrínákò ó ní bàbá ẹ̀ ń gbé. Kò sí nǹkan tẹ́ ṣe sí tí ó máa ràn. Olórí burúkú ọmọ ẹ̀jẹ̀ bá ṣe aṣọ ẹ̀, wọ́n sì ń gbẹ́ látòrí títí dé òdì ni.
Bàbá, ẹ kò ń ṣe lójú orú àwọn bàbá ìlérí ẹ̀kẹ́ tí máa sọ̀rọ̀ nǹkan
Máa gbọ́jà pọ́n ẹ lé.
Arínú òde náà wọn.
Kò sì lọ awóráwo ni wọn àti bàbá ẹ̀. Kò sí bí gàn ṣe lè lé tó tẹ bá mu tẹ bá fọ́ sí méjì fọ́. Èyí tó jẹ́ ṣóńṣó ń bẹ̀ ẹ̀yẹn kan rú mọ́ǹdì kò lè wọlé.
Bàbá máa wọlé, mọ́tà wọlé o, ó máa wọlé o.
Tí mo bá gun nígò, ó máa ràn.
Ó máa bẹ́ẹ̀ ni ó máa wọ̀. Ó máa wọ̀.
Mo fẹ́ kó dáadáa mọ̀. Mo fẹ́ kó mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Bashiru Shanga! Bashiru Shanga! Bashiru Shanga! Shanga Shanga Shanga! Fọwọ́ kan ọmọọṣẹ́. Fọwọ́ kan ṣẹ́gun.
Ṣẹ́gi.
Bàbá.
Lọ́jọ́.
Bàbá.
Ṣé wọ́n gangan?
Bẹ́ẹ̀ ni, wọn ò ní fẹ́ lómi ṣe mi.
Ikùn ẹ ti tóbi.
Bàbá fi yẹn lẹ̀.
Lọ́jọ́. ₦1 million ní oògùn bọ́n original.
1 million.
Àkúrẹ́ àbí.
Mo mọ ti pa.
Wọ́n kàn kún bí tọ̀dọ̀ wọn o. Nígbà Ọlọ́run ti ní kí èmi àti ẹ ríra wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tí tímọ́tímọ́, gbogbo ọ̀nà ló gbà o, gbogbo ọ̀nà ló gbà o. Sórí gbogbo tí wọ́n lè ṣe fún Ọlọ́run, gbogbo ẹlẹ́mi ó ṣe fún ọ bí tí ń tẹ Ọlọ́run gidi tó gbà pọ̀ mo bá yàn lálejò. Só ti yọ kí ni tó fẹ́ jẹ tó fẹ́ mu.
Mo bá rí ẹ̀bà gbóná gidi, Tó ní àwọ̀ lẹ́yìn àti ọbẹ̀ fún ẹlẹ́gùsí.
Sọ́ọ̀bù Musanga Baria. Sọ́ọ̀bù Musanga Baria ẹ̀bà ògúnfe ẹ̀fọ́.
Jẹun. Mo gbé o.
Jẹun.
Ẹ jẹ́ kí ni? Wo bá wọn màkà tí ó mọ̀ mi débi tí
Kò sí nǹkan kan jẹun.
Pidán pidán.
Mr Magic.
Mr Magic.
Mr Lati.
Mr Magic.
Ó gbóná fẹlifẹli.
Pidán pidán.
Sanyẹ̀rì sanyẹ̀rì o.
Mr Magic.
Máa yiri ẹ wo.
Pidán pidán.
Ọdúnladé Adékọ́lá.